Ìgbàjá, ìgbàjá, ìgbàjá. Finest ginger. Ìgbàjá, gbéra o, gbéra o, gbéra o. Ìgbàjá, gbéra o, gbéra o, gbéra o. Ìgbàjá o, gbéra o, gbéra o, gbéra o. Ìgbàjá, gbéra o, gbéra o, gbéra o. Tọ́lá pọ̀ ní Kings. Kò lákì kiss. Ẹ̀bọ̀ra lórí, chípàtì lórí, dẹ́gbọ̀dì lórí, nánà nání. Ìgbàjá, gbéra o, gbéra o, gbéra o. Ìgbàjá, gbéra o, gbéra o, gbéra o. Ìgbàjá o, gbéra o, gbéra o, gbéra o. Ìgbàjá, gbéra o, gbéra o, gbéra o. Babaláwo. Nínú club ẹ̀bọ̀ra lóhùn. From one place to another. Dollar pọ̀ taking over. Ọ̀rẹ́ òdenu sínú ẹ ló mọ̀ o. Ọ̀rẹ́ òdenu sínú ẹ ló mọ̀ o. Ginger. Ìgbàjá gbéra o, gbéra o, gbéra o. Ìgbàjá gbéra o, gbéra o, gbéra o. Ìgbàjá o, gbéra o, gbéra o, gbéra o. Ìgbàjá gbéra o, gbéra o, gbéra o. Ọlápọ̀dì Kings. Kò lákì kiss. Ananana. Ẹ̀bọ̀ra lórí, chípàtì lórí, dẹ́gbọ̀dì lórí, nánà nání. Ó ti rí o, ó ti rí. Ó ti rẹ́ bọ́ra ó ti rí. Ó rẹ́ bọ́ra ó ti rí. Nínú club ó ti rí. Nínú ilé ó ti rí. Ìgbàjá gbéra o, gbéra o, gbéra o. Ìgbàjá gbéra o, gbéra o, gbéra o. Ìgbàjá o, gbéra o, gbéra o, gbéra o. Ìgbàjá gbéra o, gbéra o, gbéra o. Ìgbàjá gbéra o, gbéra o, gbéra o. Ìgbàjá gbéra o.
Daddy, ẹ ṣé gan-an ni.
Ẹ gbéra gbéra, ẹ jókòó.
Mo dúpẹ́ gan-an ni. Ah, Ọlọ́run á túbọ̀ máa ṣàgbára dọ̀tun.
Àmín.
Ah, àlékún agbára Ọlọ́run á tún máa ṣe. Ẹ wo, òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ níyìn o.
Àmín.
Ọlọ́run pè yín lóòótọ́. Ó ń gbénú yín fọhùn. Kódà ó ń gbénú yín ṣiṣẹ́ ìyanu. Bẹ́ẹ̀ ti wí gẹ́lẹ́, bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀ ti rí. Ẹ wo, nígbà tó di ọwọ́ bí ọwọ́ aago 12 díẹ̀ báyìí, oorun burúkú yìí ló bá fẹ́ wá bí oorun èṣù. Mo ní ẹ́ Sàní Sàtàní, Ọlọ́run má jẹ́ láéláé ni mo bá ní kí n ṣe sùúrù díẹ̀. Nígbà tó máa di bí ọwọ́ aago 1, bí mo ṣe lò ó bẹ́ẹ̀ ṣe ní kí n lò ó nìyẹn.
Ṣé ó wá rí bá ṣe ní ó máa rí?
Ah, ẹ wo, Ọlọ́run ń bẹ bíi tàtijọ́. Nígbà tó di láàárọ̀ ọjọ́ kejì, kókókó tí mo máa kọ́kọ́ gbọ́ lẹ́nu ọ̀nà mi báyìí, òun ni mo rí ló bá ń ká bòròbòrò bòròbòrò. Èmi ni mò ń ṣe, èmi ni mo ṣe gbá, èmi ni mo ṣàwọ. Ah, hallelujah, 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 hallelujah.
Praise the Lord. Praise the Lord. Praise the living Jesus.
Ògo fónílé ayọ̀.
Ògo ni fún Ọlọ́run lókè.
Dádì, ẹ wo, ẹni tó ṣe ni lóore, ọpẹ́ là á dá fún. Kémi náà wá bá yín kí n dúpẹ́, kí n fẹ̀mí ìmoore hàn.
Ohun tí Ẹlẹ́dùmarè fi rán wa là ń jẹ́. Ohun tí wọn ò bá fi rán wa, a ò gbọ́dọ̀ wí. Nítorí wípé ìwé Ọlọ́run kan sọ̀rọ̀ kan. Ó ní jáhídù lè kúfàrà, ó tún wá ní kódà wà lè mọ̀nàfíkùnà. Ègbé ni fún gbogbo mọ̀nàfìkì, Ọlọ́run náà ń pa wọ́n rẹ́. A gbọ́dọ̀ ṣe mọ̀nàfìkì lórí iṣẹ́ Ọlọ́run tá a gbé dání. A dẹ̀ gbọ́dọ̀ ṣàbòsí, a gbọ́dọ̀ ṣàìdá. Èyí tí Ọlọ́run bá fi rán wa, òun la gbọ́dọ̀ jẹ́. Bó ti ṣe jẹ́ nìyẹn.
Ah, àṣẹ tó tiẹ̀ ń jáde látẹnu yín ó ju tẹni tọ́lọ́run ò fi rán lọ. Èmi náà wá ní kí n fi ẹ̀mí ìmoore hàn, kí n mú ẹ̀bùn kékeré kan.
Ẹ fẹ́ mú owó wá?
Bẹ́ẹ̀ ni sà.
Rárá o. Lọ́fẹ̀ẹ́ ni ìgbàlà. Ọ̀fẹ́ ni a fi fún wa, ọ̀fẹ́ sì la fi gbọ́dọ̀ fún àwọn ọmọ Ádámù.
Fún eléyìí tẹ́ ẹ sọ yìí, àní lẹ́yìn Ọlọ́run ẹ̀yin ló kù tí màá tún máa sìn.
Àmọ́ ìmọ̀ràn tí nǹkan máa gbà yín ni wípé ẹ̀yin ẹ wo àyíká ilé Ọlọ́run, kẹ́ ẹ wo ohun tí ẹ bá rò pé ó kù tí ẹ lè ṣe sílé Ọlọ́run, òun ni kí ẹ̀yin ṣe wá.
Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe fẹ́ nìyẹn, Àá ti ara ilé Ọlọ́run yìí, àá tara ìṣiṣẹ́ Ọlọ́run. Ẹ ṣé sà.
Jésù àwa pẹ̀lú.
Dọlápọ̀, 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 èmi ló ni mo pè é.
Ẹ̀mẹ́ta ni.
Mo fi títóbi Ọlọ́run ọba bẹ̀, torí pé àlá burúkú kan ni mo lá lóru ìnímọ́jú. Àlá yẹn dẹ̀ bà mí lẹ́rù tó, àmọ́ ńgbà tí mo jí, mo gbàdúrà sí gẹ́gẹ́ bí abiyamọ. Mo dẹ̀ mọ̀ pé ní agbára Ọlọ́run, nínú nǹkan tó ṣẹlẹ̀ lójú àlá yẹn kò ní ṣẹlẹ̀ sí ẹ, kò ní ṣẹlẹ̀ sẹ́nì kankan tí mo mọ̀. Wọ́n á fẹ́ sọ fún ẹ, Dàpọ̀, wọ́n ní ìgbọràn ó sàn ìjọba rúru lọ. Jọ̀ọ́, torí ọlọ́mọ fọlọ́run bẹ̀, máa ṣọ́ ara ẹ, Ọlọ́run á dẹ̀ máa bá mi ṣọ́ ẹ. Ní wípé ń tọ́wọ́ mi ò tó, má bá wọn fi gàngàn fà o. Òkè yìí ga, mo fẹ́ bá wọn gùn, má bá wọn dán wò ó. Jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ o.
Màmá ẹ̀, ìkan tẹ̀ ń sọ ò yé mi o.
Báwo ni mo ṣe fẹ́ sọ̀rọ̀ ìfọmọdé tó máa gbé ẹ dáadáa báyìí? Ó dáa, jẹ́ kí n sọ nǹkan fún ẹ lápèjúwe. Bóyá wọ pẹ̀lú àwọn ọ̀rẹ́ ìjọ wà níbì kan, bóyá ẹ lọ síbì kan, bóyá wọ́n kọ́lé kan pé ilé yìí o, wọn ò gbọ́dọ̀ wọnú ilé yìí o, kó wá sọ pé láéláé mo gbọ́dọ̀ wọbẹ̀ ni, mo lè wọbẹ̀, kò sí nǹkan tó máa ṣe mí. Àbí wọ pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ kóra ẹ̀ jọ, bóyá obìnrin yìí rè o, èmi ò tó bẹ́ẹ̀ láti fẹ́, kò máa fẹ́, kò sí nǹkan tó máa ṣe mí, má bá wọn dùn o. Nǹkan tó bá ń jẹ́ pé bóyá ẹ mọ̀ wọ pẹ̀lú ọ̀rẹ́ máa kóra ẹ̀ jọ, máa du ìwọ fa mi fà síra ẹ pẹ̀lú wọn, má bá wọn ṣe, mo fọlọ́run bẹ́ẹ̀ o. Jọ títorí Ọlọ́run.
Ok màmá ẹ̀, kò jù báyẹn lọ.
Bẹ́ẹ̀ni.
Mo ti gbọ́, kí lẹ nílé?
Ṣé kí ló wà lẹ́ni fún èsì dáhùn nǹkan tí mo sọ yìí?
Màmá ẹ̀, mo ti gbọ́ ọkàn tẹ, ibi kan tẹ pè mí fún nìyẹn. Mo fẹ́ jẹun, kí ló wà nílé?
Tó fún kan lálẹ́ àárọ̀ wà méjì.
Màmá ẹ̀, ó mọ ọ̀rọ̀ tọ́mọ ẹ láìkí. Àdùnnú ibi owó fúnra lára ẹ̀. Gàrí wà. Tẹ ẹ má jẹ bá.
Bí o jẹ.
Màá tẹ̀lé iná. Àwọn ayọ̀ kì í jẹun náà.
Ìwọ mo bá wọn bí kan ṣoṣo yìí ọ̀gá. Lẹ́dàá mi máa ṣàánú mi o. Má jẹ́ fojú sunkún ọmọ yìí o. Má jẹ́ fojú sunkún kankan ní gbogbo àwọn ọmọ mi, ẹlẹ́dàá mi. Má jẹ́ mọ sàárè wọn o. Aburú dààmú kan má jò tọ́ sí mi lórí wọn o. Ah, abẹ́rẹ́ nǹkan. Ní kí ló wà nílé?
Bọ́bọ́, kí ló ṣẹlẹ̀? Ó ló ń sún ìbàdí, kí ló ṣẹlẹ̀ sí ẹ?
Mi ò sùn jàre, ìṣòro kan tó ń ṣe bí mo ṣe wà o lè imagine ká sọ pé mi ò wá sílé ẹ pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi. Ìjọba ò mi fẹ́ live down.
Mo mọ̀, no, èmi mọ̀ pé kankan ń ṣe ẹ́. O ní láti sọ fún mi, but jẹ́ kí n sọ kankan fún ẹ. Change your style. O gbọ́, change your style. Wàá gbà lọ́wọ́ ọmọ ìyá láta, wàá gbà lọ́wọ́ ọmọ ìyá onírú, ọmọ òrukàn tí ò níyà tí ò ní bàbá, o ready láti gbà lọ́wọ́ ẹ̀. Change your style. See, èmi rà àwọn ọkùnrin bíi tiẹ̀ nígboro tí wọ́n bá toast ọmọ, wọ́n toast wípé kán gbà kan tó wà nísàlẹ̀ ẹ̀ ni, kì í ṣe pé kán gba owó ọwọ́ ẹ̀. Ẹlẹ́dàá ọmọ yìí máa jà. I'm telling you nothing but the truth. Ẹlẹ́dàá ọmọ yìí ó máa jà. Look at yourself and look at me. This is my house. I'm tí mo ṣiṣẹ́ ọwọ́ mi. I'm living good, living well. Wọ́n tó wá ń gbà lọ́wọ́ tún, òun gbà lọ́sí, òun gbà lọ́wọ́ everybody. Òun á scott pẹ̀lú mi. Kai! Let me tell you one Yoruba proverb. Ó ní tí ara alẹ́ ẹni bá ń jẹ kòkòrò burúkú tá a bá sọ fún. Òun rẹ̀ kò ní jẹ́ kí èèyàn sùn. Stop all this, it's not good for your health, bro. It's not good.
No, ṣé ò ń sọ̀rọ̀ sí mi ni?
Oh,
Ò ń sọ̀rọ̀ sí mi àbí?
sọ̀rọ̀ sí ẹ.
Ẹni tí ò tí ì kú kò tí ì mọ olókùú tó máa pa wọn.
Ìkíni ló wà, mi ti sọ̀rọ̀ sí ẹ. Listen, guy, change your style. Ṣó fẹ́ jẹun? Àbò ti jẹun léni. Wálé oúnjẹ wà nílé. Kò tún jẹ mọ́ bíi tèdè. Kó wá wá àwọn ọmọ ìyá láta mọ́ onírú lọ. Ìwọ náà ló fẹ́ gbé gbogbo ẹ̀. Kó gbà tó ọmọkùnrin kò tún wọlé wá.
Orí ẹ ti dàrú, ó ń sọ̀rọ̀ sí mi.
Ó wà lára ẹ̀.
It's not your fault. It's not your fault.
Mami,
Kí ló ṣe wọ́n? Mo notice pé ẹ̀ pace up and down. Kí ló ṣẹlẹ̀?
Jókòó. Ní tí ọkọ náà ṣàkíyèsí mi pé mo ń ronú.
Bẹ́ẹ̀ ni mà.
Ọ̀rọ̀ Dọlápọ̀ ẹ̀gbọ́n ẹ̀ ló ń jẹ́ kí n máa ronú. Nítorí bí Dọlápọ̀ ṣe ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí kò yé mi sí.
Mummy, bóyá torí looks ẹ̀ kò mọ́ tààmú tí ẹ mọ̀ pé Dọlápọ̀ ń ṣọmọdé mọ́, àbí torí pé kò tíì máa rí. Èmi tó yẹ kẹ́ máa sọ̀rọ̀ lórí ẹ̀gbọ́n ẹ̀, sọ̀rọ̀ lórí mi, ẹ̀ ṣe anything. Why him?
Ẹ̀yin méjèèjì ni mo ronú pé mi ì dẹ̀ lè jí júmọ́ ọjọ́ kan kí n má gbàdúrà fún ẹ̀yin méjèèjì. Mo dẹ̀ mọ̀ pé ní agbára Ọlọ́run àdúrà máa gbà lórí ẹ̀yin méjèèjì.
Àmín, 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 àmín mà.
Mi ì ní fojú sunkún kankan nínú yín. Àmọ́ Dọlápọ̀, bí mo ṣe ń wo Dọlápọ̀, ó dàbí ẹni pé ó ti wọ ẹgbẹ́kẹ́gbẹ́. Bẹ́ẹ̀ ni, kó má yẹ pé ó ti lọ wọ ẹgbẹ́ òkùnkùn tàbí kó yẹ pé Dọlápọ̀ ti lọ kojú bọ nǹkan tó yẹ kó kojú bọ̀.
Mummy, mo understand yín. Torí swag ẹ̀ ni, torí bó ṣe máa ń ṣe yẹn ni. Mo get nǹkan tẹ́ ń sọ. Ẹ̀yin máa worry, mummy, everything will be fine. Ẹ̀yin lẹ máa fàdúrà máa ràn lọ́wọ́. Ẹ máa fàdúrà máa ràn èmi náà lọ́wọ́. Ẹ mọ̀ pé àdúrà ìyá lórí ọmọ ó ṣe pàtàkì gan.
Mo gbàdúrà náà, mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run á gbàdúrà mi. Ìwọ náà tó bá ti jí, má bá mi gbàdúrà sí i. Ṣọ́rọ̀ mi sí yẹ, mo dẹ̀ mọ̀ pé àdúrà mi máa gbà lórí ẹ̀yin méjèèjì.
Okay ma.
Mi ní fojú sunkún kankan nínú yín.
Àmín, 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 àmín mà, àmín mà.
Mi ní mọ sàárè yín. Ẹ dúró ẹ dìgbà lé mi lọ́wọ́ lágbára Ọlọ́run.
Ẹ kí lẹ fẹ́ jẹ?
Ebi ò pa mí, ebi ò pa mí.
Ẹ jẹ́ lọ bá yín gbómi wá.
Ìṣọmọdé. Àjọ tí mo ti bí ọmọdé tó ti gbọ́njú kò hurúwà tó ń hùlẹ̀ níjọ́ mẹ́ta yìí rí. Ọlọ́run ṣàánú mi o.
Oh, serious? Nígbà tí mo bá take account owó, kí ni mo fẹ́ take account of? Hmm? Of course. Mo mọ̀. Ah ah, mo sì ní alert tó fún mi nígbà tó san 2 million náà. Ẹ̀hẹ́n. 3 million náà ló kù. Ẹ̀wẹ̀n tó ń sọ̀rọ̀. Ó mi ìgbà tí mo fi gbé 5 million mi sọ́wọ́ tó fún mi. Ọ̀rẹ́ mi jọ, ọ̀rọ̀ business là ń sọ yìí. Ọ̀tọ̀ láyé ọ̀rẹ́. Besides wo, gbogbo ẹrù ta ó dà pátápátápátá ó máa dé ní weekend, honestly. Kò dẹ̀ ní dákẹ́rù tún dé kó tún máa wo demurrage, kò ní make any sense o. Ok, abẹ́ta. Ìjọba mi sọ owó yìí, ọ̀rẹ́ mi, jọ torí Ọlọ́run. O ṣé ọ̀rẹ́ mi, o ṣé, o ṣé. Wo, tó bá ṣàti bá mi send ẹ̀, wọ́n send message sí my other phone yẹn. Tó bá ṣe ń send báyìí, bá mi send message, o ní nọ́mbà yẹn náà. 080 330 11 1762 1762. O ti get it? Okay, ó hàn ní other line ni. Alright. Mo pe nọ́mbà yẹn mo ní for a long time. Jọ rẹ jọ, tó bí báyìí jọ. Mo tiẹ̀ trust ẹ. O sì lára àwọn tí gbèsè rọ̀ lọ́rùn. Ọ̀rẹ́ mi, ó ṣe. Wo, ṣe tó bá rà àwọn latest goods tá a ṣẹ̀ṣẹ̀ kó wọlé. Wo, wọ́n máa gbà ń gbòòrò yẹn. Wo, sórí èrò tó máa rí ṣọ̀pẹ̀ gbàgbé. Ọlọ́run. Ó ṣe, ó ṣe. Ẹ̀wẹ̀ tó ń sọ̀rọ̀ wo láìka owó. Wo, ọ̀tọ̀ láyé ọ̀rẹ́, ọ̀tọ̀ láyé owó. Business là ń sọ yìí, jọ torí Ọlọ́run ọ̀rẹ́ mi. Ó ṣé ọ̀rẹ́ mi, wọ́n máa expect ẹ̀ òjò má yẹ kó pẹ́ o. Alright then, okay. Bye.
Hello. Sorry, is that Toyin? Oh, that's good. This is Kuku Adekunle. No. Ìwọ náà ló fún mi ní nọ́mbà. Ó kàn jẹ́ pé ó ti pẹ́ díẹ̀ ni. Yes. Ìwọ mi lè parọ́ náà. Ìwọ ló fún mi nọ́mbà. Ó ti pẹ́ tó ti, as in, yes. Well, ká má fi òpó lọ́lé olóró. I would like to see you, but no, ẹ wá tó bá ní pé kí n sọ lórí fóònù náà. Kò sí ní I will say it. Sórí èmi like kí n máa jáde Mo mì pé kí n máa èyí tí spirit mi bá bá ṣe kí n máa bá ṣe. I won't lie to you. Bó tilẹ̀ jẹ́ wípé obìnrin ò jẹ́ kankan lójú mi. Wọn ò yàtọ̀ sí ẹ̀gbin. Wọn ò yàtọ̀ sí ìdọ̀tí. Wọn ò yàtọ̀ sí nǹkan tá a bá máa pè nílé ilẹ̀. Àmọ́ bí mo ṣe fojú rí ẹ, ó yàtọ̀, ó dàbí àṣẹ̀ṣẹ̀ yóò rò. Lóòótọ́, gbogbo ẹyẹ ọ̀kín rẹwà láwùjọ àwọn ẹyẹ. Lóòótọ́, nìní tí wọ́n ń pè ní ejò, ó rẹwà láwùjọ àwọn ejò. Let me tell you this. I love you so much. Ó wù mí kí n fẹ́ ẹ. You said what? Hello? Hello, I am listening. Tó bá fún mi ní chance àti bó ṣe sọ pé kò wà kì í sọ̀rọ̀ orí fóònù yẹn náà, tó bá fún mi ní chance láti rí ẹ, I'll be very glad. Thank you so much. Karira. Okay, what's the problem? Thank you so much. Sorry, I want to tell you something. I love you. I know you won't reply, but I just want to say that I love you. Thank you. Yes! Ọwọ́ mi bá. Ah! God! I don't have my.
I go chop you like shawarma.
Guy, wetin happen now? Kí ló tó pa fàájì mọ́ mi lára, guy? Look here, guy, I don hammer. Ọmọ mo ti gbowó. Kì í kúrò tí tẹ̀mí lọ́wọ́. Ní sáré sọ nǹkan fún ẹ, mo kàn wá nílé bíbá ilé ẹ̀kan ni. Kò yí ẹ, mo kàn mo ronú àṣìṣọ́ à. Mo kò rẹ̀ wípé àmì ẹ̀mí ẹ̀ kàn tọ̀ mí wá pé ọmọ jáde. Mo kàn jáde ni. Down the street bẹ́ẹ̀ club tó wà ń bẹ̀. Mo lọ ṣe fàájì ń bẹ̀. Tí mo ti ń ṣe fàájì yẹn pẹ̀lú rònú, bèbí yẹn kàn wọlé ni. Bí wọ́n máa wọlé bẹ́ẹ̀ lásán, ẹ̀mí yẹn tún tọ̀ mí wá again, ẹ̀mí yẹn ní wọ́ bẹ́ẹ̀. Ọmọ mo kàn tún wọ́ bẹ́ẹ̀ ni. Nígbà tí máa wọ́ bẹ́ẹ̀ lásán báyìí, mo kàn rí bèbí tí mo sọ̀rọ̀ ẹ̀ ni. Kéèké fine jù. Àti kéèké gbogbo ló yẹ kó máa pè ní pretty. Ó ti òun gbogbo ní finest.
Girl fine. Kí ni girl fine ní ṣe nínú nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí?
Kì í ṣe kó fine nìkan, ọmọ yìí gbé ṣúgà ní gidi, ọmọ yìí dárúkọ millions millions lọmọ yìí dárúkọ. Mo dẹ̀ ti wo pé kò yí ẹ ọmọ as cold. Mo ti mọ gbogbo nǹkan tó máa penetrate, máa wọlé sí lára, ó yí ẹ, máa búnú bàbá ẹ̀ nà, kò yí ẹ. Ọmọ mi wà yí gan, kò yí ẹ, n kò fẹ́ wọlé ọmọ kí n ṣàṣàrà, kí n kàn sẹ́rù sára, kí n kàn wọ́ sọ tó ti yẹ tó jágiri, kí n ṣe kí n tọ́ ọmọ lọ, ọmọ afa ó ti yẹ náà.
Guy, o ti change. 2016 wọ́n ní kò change. APC ńkọ́?
Change, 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 yeah.
Change. So ìwọ fẹ́ change ní tiẹ̀? No, okay, fine, ọmọ ẹ fine, ó wà okay, ó ní owó, ó ní everything. Ṣé ọmọ tó wọ iṣẹ́ owó ẹ̀? Oh, owó dáàdì tiẹ̀ ló wà lọ́wọ́ ẹ̀. Oh, o fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀. Kai, kai, ó ti pa very risk o.
See, all this thing wey you dey do, e dey risk. Ó dẹ̀ máa lẹ́yìn. Tó bá máa lẹ́yìn, o lè má sí bẹ́ẹ̀. Ó gbọ́, nǹkan tó ń ṣe ẹ́ kan ló ṣe mí. Guy, kọ́kọ́ lè bẹ́ mi wí, forget, kí ló ń bá mi wí?
Kò láti kiss. Ananana. Ẹ̀bọ̀ra lórí, chípàsì lórí, dẹ́gbọ̀dì lórí, nánà nání, ó ti rí ó ti rí. Ó ti rẹ́ bọ́ra ó ti rí, ó rẹ́ bọ́ra ó ti rí, nínú club ó ti rí, nínú ilé ó ti rí. Ìgbàjá gbéra o, gbéra o, gbéra o, ìgbàjá gbéra o, gbéra o, gbéra o, ìgbàjá o, gbéra o, gbéra o, gbéra o, ìgbàjá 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 o, gbéra o, gbéra o, gbéra o, ìgbàjá gbéra o, gbéra o, gbéra o. Ajá one, fuck it. Two, fuck it. Three, fuck it. Ajá four, fuck it. Ìpín ajá wò lájà white. Ginger virus. MF gang for life. Over.
Kúnlé, Tóyìn, Ọlọ́run ọba tó fi ìdùnnú ẹ̀ tó fi dà wá pọ̀ kò ní fìbínú ẹ̀ tó wá pa.
Àmín o, àmín mà.
Ọlọ́run ti wá so yín pọ̀ torí pé fi mo ṣe fẹ́ so yín pọ̀ lẹ́nìí, ìsopọ̀ kan ojú báyìí náà lọ. Ṣé wàá rí gbogbo sẹ́rímọ́nì tó kù, a kàn fi wó oúnjẹ fáyé ni. Eléyìí gangan ni ìsopọ̀ gidi. Ẹ̀yin Olúwatóyìn, ìwọ ni mo fẹ́ bá sọ̀rọ̀. Sórí tí ọkọ ẹ̀ bá ṣẹ̀, má fẹjọ́ sẹ́ni kankan o. Torí àwọn èèyàn kan wà ń bẹ̀ tó yẹ pé làgàtà ni wọ́n. Ilé tó bá tò, wọ́n máa fẹ́ dàrú ni o. Ọ̀tọ̀ ò ní dàrí yín rú o.
Àmín o, àmín o.
Ẹ wá bí ọkọ àdúró, ẹ bí abo àbíyè fún wa ní. Ìwọ náà tíyàwó ẹ̀ bá ṣẹ̀ pé kò sọ fún ìyàwó mi kan báyìí ló ṣe o, ẹ jẹ́ ẹ sọ kó tán láàrin àyìn méjèèjì, ẹ má fẹjọ́ sẹ́ni kankan o. Èṣù ẹ̀ṣẹ̀ òde ní wà ní ayé ò ní kó sí yín láàrin. Ọlọ́run máa lọ́jọ́ ìlú á wá fi owó ṣìkẹ́ yín, á fi ọlá ṣìkẹ́ yín, á fi ọmọ rere ṣìkẹ́ yín. Ọlọ́run tó wá ṣe tiẹ̀ á wá ṣe tọkọ mi náà. Èyí àjọṣe pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ lágbára Ọlọ́run.
Àmín. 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 Àmín.
Ní fíìmù tún.
Àmín. Àmín. Àmín.
Owó ní wẹ̀rẹ̀ gbọ́, kí ló fọ́ sínú lẹ́mi? Mo fẹ́ tẹ̀ kí ní ìbáyìí sí mo rẹ̀ gbọ́ àmì àmì àmì. Mo kò kú sí àwọn pásítọ̀ délé mi ni olórí burúkú gan. Wá wọn kì í bá ní tọkọ fani tọ́ya o, èmi ní àròbí tèmi o. Ṣé fẹ́ kó bá mi ní gbẹ́nu oṣù dájú jọ?
Ooo, alá ni mo ń lá ṣá. Alá ni mo ń lá ṣá. Ọ̀dọ̀ yìí tó yẹ pé ibi tí mo jókòó sí leléyìí, tí mo jókòó sí leléyìí, Tóyìn jókòó síbẹ̀ yẹn, mọ́mì jókòó sí, yes, ibi tí mọ́mì jókòó sí rèé, ibẹ̀ ni mọ́mì jókòó sí, ìwọ jókòó sí bíbá yìí. Mọ́mì ṣàdúrà fún wa, wọ́n ṣe àdúrà fún wa lọ́wọ́ díẹ̀ kọ́kọ́ fà lé mi lọ́wọ́ báyìí ló jí mi, ẹ̀ wá jí mi náà, oh bá ti má, oh God.
Mo sọ náà, mo ní wọ́n orúkọ wọn ti mú ẹ. Ó jẹ́ wo ṣé wọ́n ti gẹ̀ẹ́tì ẹ̀ wo bí tí wọ́n bá sọ fún ẹ, èmi rẹ̀ láti sọ fún ẹ, o ti ya wèrè. Ṣó yẹ ó wà lójú oorun, òun ó ṣe àmì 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 láì ṣe pásítọ̀. Màá pe mọ́mì, wo mọ́mì mi ni màá pè, màá ṣàlàyé fún, màá ọ̀rọ̀ ti sún mi nílé yìí, wàá yẹra fún mi.
O fẹ́ lé mi kó lé ẹ̀?
Wàláì wàá yẹra fún mi.
No, as in Wọ́n sọ fún mi kó fẹ́ lé mi kó lé ẹ̀.
wàá kúrò. Ó ti ń ya wèrè, màá pe màmá ẹ̀, ó ti ń ya wèrè, mo ṣàkíyèsí ẹ̀, ó ti ń ya wèrè, ó ti ń ya wèrè.
Ibi tí gbogbo ìjì mi,
But má jí mi now. But má jí mi now.
Ah, Kúnlé. Pẹ̀lẹ́ kújọkọ̀. Ṣé okay? Báwo ni? Má bínú pé mo dá dúró dẹ̀, mo ń try láti sọ́dà oúnjẹ ni. So, what's up?
Okay.
Kúnlé, ṣọ̀rẹ́ tí ò bá mind, mo ní few questions láti béèrè lọ́wọ́ ẹ̀.
What is it?
And I'll be very happy and glad tó bá lè dá mi lóhùn àwọn questions ẹ̀ in honesty.
Okay.
Ṣé o tiẹ̀ mọ nǹkan tí èèyàn lè máa pè nífẹ̀ẹ́? I mean, ṣé o ti ever fall in love rí?
Tóyìn, sórí question tó béèrè lọ́wọ́ mi, kò sígbà tí màá rántí tínú mi ò ní bàjẹ́. Yes, kò sígbà tí màá rántí question tó béèrè lọ́wọ́ mi. Tí mo bá wà nínú ilé àbí anywhere tí mo bá wà, á dàbí ẹni pé kí n pack gbogbo ẹrù mi, kí n dẹ̀ lọ bẹ́ sómi.
Ah, God forbid. Ṣé o lè tó yẹn ni?
Sórí onílédì kan tí mo ń fẹ́, Bùsọ́lá lórúkọ ẹ̀. Kò sí nǹkan tí mi ò fẹ́ kẹ́ lédi tí mo sọ̀rọ̀ ẹ̀. Kó tó béèrè ₦1, mo ti fún ní ₦20. Mo nífẹ̀ẹ́, èmi lérò pé ó nífẹ̀ẹ́ mi ni, aṣọ ń tàn mí ni. Ó kàn díjọ́ kan wá sọ́dọ̀ mi, ó lóun nídìí àwọn owó kan, òun fẹ́ dọ̀dọ̀ mọ́ mi o. Tóyìn, mo fún lówó pé kó lọ sọ́dọ̀ àwọn ọmọ mi ẹ̀. Ọ̀dọ̀ àwọn ọmọ mi mo rò pé ó lọ. Ó lè imagine nǹkan tí mo bá ń gbà tí màá débẹ̀. Mo bá ìyàwó mi pẹ̀lú another man tí wọ́n ṣe introduction.
Wow.
I was so flabbergasted. I was so surprised. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ yìí?
Oh, sorry about that. Hmm? Actually, kò ṣe gbogbo obìnrin lórí bẹ́ẹ̀ yẹn. Ó kàn jẹ́ wípé ṣọmọ àwọn obìnrin kan wọ́n ti fi ìwà tí ò dáa, wọ́n ti fi bà àwọn obìnrin míì jẹ́. I am not like that. And that's why I'm asking you all these questions. The second question will be that wọ́n rẹ̀ náà ó ń ṣe ọmọ kékeré náà, and ìyẹn ò lè dàgbà bó ṣe dàgbà yìí, o ò dẹ̀ tún ṣe just ordinary person bọ́bọ̀ ni ẹ́. Kí ẹ̀ wá wú ẹ̀ báyìí kó sọ pé irú wọ̀ bó ṣe tó yìí, o tẹ̀ tí lẹ́nìkan tó fẹ́ fẹ́ tó wà níbì kan, o ò ní any relationship at all. Mo ní kí n béèrè pé, are you in any relationship?
Tóyìn, mi ò ní anybody.
Really?
Mi ò lẹ́ anybody, mi ì lè parọ́ fún ẹ náà. Láti ìgbà tó ti ṣe nǹkan tó ṣe yẹn, obìnrin dàbí ìgbẹ́ lójú mi.
Eh?
Ṣùgbọ́n ìgbà tí mo ti rí ẹ, tí èèyàn bá sọ fún mi pé irúfẹ́ bẹ́yẹn ó sì lè wọnú mi, màá ní láéláé. Ṣe ló dàbí àṣẹ̀ṣẹ̀ yọ ọ̀run lójú mi. I love you so much.
Thank you so much. My last question, which will be the third one, is mo fẹ́ kó wò mí kó sọ nǹkan tó fẹ́ gangan, because ó máa ń better kí èèyàn mọ nǹkan tí ó fẹ́ get into from the beginning. Àti gbọ́ pẹ̀ sí pé okay o, ẹni yìí o, akọ̀jọ́ ń ṣeré ọwọ́ ni o, ẹni yìí o, ó fẹ́ fẹ́ mi ni o, ẹni yìí o, ó fẹ́ gbé mi níyàwó tán pátápátá ni. So mo dẹ̀ fẹ́ kó sọ òótọ́ fún mi. Ṣé ó fẹ́ fẹ́ mi ni àbọ̀kọ̀ fẹ́ kakọ̀ máa bóyá ṣe mo àwọn young people máa sọ wípé kakọ̀ máa help ara wa. So I don't really know which you really want. Inú mi á dẹ̀ dùn tó bá sòótọ́ fún mi o.
Tí orí question tó béèrè yẹn, mo like ẹ gan. Má jẹ́ kí n tàn ẹ́. Ṣé ló dàbí apple lójú mi tó jẹ́ wípé everybody tó ń rí ló ń sọ pé ohun àwọn, ohun àwọn, ṣùgbọ́n èmi kúnlẹ̀ mo bẹ̀rẹ̀ sí ní bí Ọlọ́run pé Ọlọ́run jọ̀ọ́ jọ̀ọ́ jẹ́ káàpù yìí jẹ́ tèmi. Sórí kì í ṣe pé bóyá mo kàn fẹ́ fi ẹ́ ṣeré àbí nǹkan kan. Tí mo ṣe ń wù ẹ́ gangan, ṣe ló dàbí ẹni wípé ká ti wà níwájú ọ̀tá báyìí, wà á dẹ̀ fi ring síra wọn lọ́wọ́.
Really?
Honestly, Mo fẹ́ fẹ́ ẹ ni.
Okay, ó ṣe tó dáhùn gbogbo nǹkan tí mo bèrè lọ́wọ́ ẹ̀. Ọlọ́run á jẹ́ ká pẹ́ fúnra wa. Since mo ti gbọ́ side tí ń sẹ́yìn, no problem. I could give you a try. A lè máa fẹ́ra wa, so.
Thank you so much.
No, you don't have to thank me. It's no big deal. Ah, what's mo ká náà ti fẹ́ jọ mi? Yeah, I'll be back. Mo ń bọ̀.
Orí ẹ ti yí. Ọwọ́ mu. Kò wá fún mi. Owó lèmi need. Má ti gbọ́wọ́ lọ́wọ́ ẹ̀ kí lè get out. Mi ra yóò ṣe. Láì gbogbo ẹja bọ́tà sí bread.
Ah,
Baby.
what's up, darling?
Baby.
Fine. What's up?
Okay.
So, what's up?
Well, ọ̀rẹ́ mi ti ń bọ̀.
Oh.
Òun gan ò lè wait láti rí ẹ. But before anything, kí ló máa jẹ? Kí ló máa mu?
No, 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 no. Mo ṣàlejò now. For now, mo ṣe very okay.
Sure.
Yeah. Yes, please.
Oh, wow.
Hello.
Sister Toyin, right?
Yeah. Uncle Dolapo, right?
Mo fọ́, you are a bad boy. Ẹ wo, ẹ mọ ọkọ ni. Ó ti máa sọ̀rọ̀ yín fún mi gan tipẹ́. Ó ní tí mo bá ti rí ọmọ tó ń sọ yẹn ní ọmọ yẹn látòkè báyìí ọkàn wà rẹ̀ gbé wọn.
Ọ̀rẹ́, máa ń gbọ́ my woman, my everything.
Stop it. Stop it now. Don't mind him.
Baby mi, ìwọ ló ní ṣe tó máa ṣe tó pọ̀ gan.
Hmm? Oh.
Bá mi dúpẹ́ lọ́wọ́ ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ tó ń dúró ti ọ̀rẹ́ ẹ̀ nígbà ṣòro. Ọ̀rẹ́ tó ń gba ọ̀rẹ́ ẹ̀ lẹ́nu ewu.
Ọlọ́run ni ọpẹ́ tọ́ sí.
Yeah. Dupe, thank you so much. Really, I've heard a lot, a whole lot about you. Already saw a lot from you. You're doing really very, very nice. Thank you so much. Ọlọ́run á ṣe nínú iṣẹ́ tí yín náà. Once again, nice to finally meet you in person.
Kílẹ̀ abẹ́ mímì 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 mímì, you are a monster. Àwọn ọmọ àwọn ni wọ́n sọ ẹ̀bùn ọ̀la ni mò ń wò yìí. Bá bẹ́ẹ̀ mi ọmọ lọ.
Your friend okay? Eh? What's wrong with him?
I don't know.
You sure he's okay? Does he have mental problem?
No, no.
No.
Kókò ṣe é.
You sure? Like, he's not sick.
What? What the fuck? No, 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 you. Má ti kọ́ fílẹ̀ sílẹ̀ fúngbà díẹ̀ náà.
Ẹ̀hẹ́, kí ni gbogbo rubbish tó ń bá mi sọ náà? Kí lọ́rọ̀ tó ń bá mi sọ? After tó rẹ̀ ti embarrass mi tán. Kí ni mo ṣe fún ẹ? No, tell me. Kí ni mo ṣe tí mo fi deserve ẹ̀ lọ́wọ́ ẹ̀? Tell me now. Ẹ́ kí ni gbogbo rubbish yẹn tó ìwà ayé mi tó bẹ̀rẹ̀ sí embarrass mi, tó lè mi jọ ọ̀nà kí èmi jọ iwin, èmi jọ kíníkan kíníkan? Ẹ́ kí ni wọ́n sọ fún mi? Ṣé mo sọ pé o ti sọ̀rọ̀ mi fún ọ̀rẹ́ ẹ̀ ní pọ̀ ọ̀rẹ́ ẹ̀ mọ́ mi dáadáa? You always chat about me, this, that, that. Bó ti rí picture mi, ó lè mi beautiful, èmi ṣe kíní kan. Ó wá rí mi for the first time. Ó wá embarrass mi bẹ́ẹ̀ yẹn. No, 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 I won't take that. I will not take that from you or your friend.
Calm down.
But don't tell me to calm down. Don't you dare.
Tóyìn, Tóyìn, sórí má jẹ́ kí n tàn yín. Láfítà tó lọ ní ọjọ́ yẹn, kò sí nǹkan tí mi ò bá kó tán. Sórí ó kù díẹ̀ kí n da ẹ̀ṣẹ́ bò lórí. Tí wàá ìpọ́n máa bèèrè lọ́wọ́ pé kí ló fàjà táwọn máa sọ pé obìnrin.
I don't care. Ẹ dáàbò fúnra yín lórí, mi ò care.
Kò bá mi sọ fún ni pé next time mo kàn tijú ẹ̀yìn tó bá ti bá mi try rubbish tó ṣe yẹn, I regret life rẹ̀.
Sórí later mo padà wá rí mo ṣe àwọn pàṣẹ àmọ̀ pé ó ti mutí.
Ẹ kí ni tèmi pẹ̀lú gbogbo yẹn? Ẹ ẹni tó bá mọtí mu kò lè fọ́ sílẹ̀ kí ló mọtí tí ó bá bá lára mu kí ló mutí fún? Ó wá mọtí tó bẹ̀rẹ̀ sí go, ó bẹ̀rẹ̀ sí sọ rubbish lẹ́nu, ó bẹ̀rẹ̀ sí sọ kátàkátà lẹ́nu. Kí ni tèmi pẹ̀lú gbogbo yẹn? Ẹ èmi mo rọ́wọ́ tí mu ni. Wo sórí gbogbo embarrassment tó ṣe fún mi, ó ṣe gan, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀, but it will never repeat itself because mi ní wá sílé ẹ̀ débi pé ẹnìkan máa sponsor embarrass mi, kò lè possible, kò tẹ̀lé ever possible mọ́ ni.
Sórí tó bá sọ pé ò ní wọnú ilé yẹn mọ́, á jẹ́ pé ò ṣe bínú nìyẹn. Ṣùgbọ́n tó ń ṣe yìí ò ní ìdẹ. Ò ní ìdẹ náà, mo ti bẹ̀ ẹ́, ó fún ara ẹ náà ti realize mistakes ẹ. So mi ò wá rí reason tó ṣe tó fi máa bínú. Eh? I'm sorry, baby.
This is the last warning o, this is the last warning o. Àti tó máa ṣe wá síbẹ̀ yẹn, ó bẹ́ẹ̀ dà kó kó lé kí má tẹ̀ bá lé dípò máa sọ bẹ́ẹ̀ embarrass me. Mo ti gbọ́, màá yọjú sí, màá wá check ẹ lọ́la.
Tóyìn bínú ni.
Mi ò bínú, mo ní mo ti gbọ́.
I'm sorry.
It's okay.
You know I love you so much. And nothing can change that. Okay, ṣé tó bá ti gbọ́ngbà yẹn, ṣé kájọ máa lọlé?
Ṣé torí ẹ̀ ló ṣe ń bẹ̀ mí àbí? Ṣé torí nǹkan tó ṣe ń bẹ̀ mí nìyẹn? O ṣàfẹ́ yọ tójú ẹ̀ láti jọ ti ní plan fún mi àbí? Ṣé bí?
No, kì í ṣe torí ẹnìkan.
Torí kí wá ni?
Torí pé mo nífẹ̀ẹ́.
Mo mọ̀, kò sí problem tí máa lọ́la kẹyọ tójú yín.
Gbọ̀ngàn tí ń retí ẹ̀ tẹ́lẹ̀.
Èmi.
Good morning.
Morning.
Kí ló ń ṣe ẹ́?
Tóyìn kọ́.
Ṣé kò sí wà ní sitting room or sitting room? Ó ṣọ́ọ̀bù kò sí nǹkan.
Uncle Lápọ̀. Ṣé wàá okay? Uncle Lápọ̀.
Èwo ni ṣé oúnjẹ náà ló dùn tó báyìí?
Òun sì gbà máa.
Oge oge oge.
Sorry, mi. Ah, Ọ̀ndọ̀lápọ̀, ẹ̀yin ò jẹun ni.
Ẹ wà má dé mi lóhùn, èmi ò máa jẹun ni.
Ah ah, ebi ò ṣe nípa yín tí mo ti tẹ̀ tẹ́lẹ̀. Ẹ má bọ̀ jàre.
Àbí ṣé ẹ rò pé. Má jẹ o. Kílẹ̀ má jẹ o, má jẹ o. Gbé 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 ah kí ló jẹ alágbá gbé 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 sílẹ̀.
Ọ̀ndọ̀lápọ̀, níbo lẹ ti rí aláǹgbá? Ṣé èrè pé ẹ̀rùn lélẹ̀ àbí baby, what is this?
Ẹ jọ̀ọ́, ẹgbẹ́ mi bá yí o, Ọlọ́run mi bá yí o, ọ̀rẹ́ mi ni mo bá yí, jọ má jẹ.
This is meat now.
Yé yé, ọba pa o, orí o, orí o, ọba pa o. Ọmọ yẹn mi, ọmọ yẹn mi. Torí tọ́lọ́ ẹ wo ẹgbẹ́ mi sọ̀rọ̀ kan fún yín. Yẹ́n ọmọ tẹ́ wò yìí, àwọn ni o, àwọn tó dẹ̀ ń dáràn ọ̀rọ̀ ẹlẹ́sẹ̀ méjì tèmi náà dá sí ẹ jọ, ẹ bá yẹ kó jẹ ẹ jọ. Orí ìṣòwò ọ̀rọ̀ lẹ́jẹ̀ wo ọ̀rẹ́ yìí ilé ẹ̀ ọ̀run làálàá.
Mo lẹ ti ṣe ẹran wọn ni.
Yé yé yé, ọyọ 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 lórí yé.
Ọ̀gbẹ́ni, ó dà pé máa dádúgbò yẹn.
Èjìdé Èjìdé Èjìdé. Wà wà pa wà pa, ó kàn ń fáìn sí lójoojúmọ́ ni ó ga o.
Àbí ọlọ́ọ̀lọ́ọ̀
Ọmọ wa fún wa lówó kakọ̀ fi ṣáà ní wọn báwa náà là ń tọ́jú àdúgbò yìí.
Ẹ wò, kò sí nǹkan kan. Bí mi gan ṣe wà yìí, iṣẹ́ tí mò ń ṣe èlò là ń pa. Ọlọ́ọ̀lọ́ọ̀ la fi ń mí, kò sí nǹkan kan honestly.
Èjìdé, ọmọ tó fine. Èjìdé, every day, every time, ó kàn máa ń fine sí ni. Honestly, bí òrí yẹn sọ fún ẹ, you are a real bravest.
Ẹ ṣé.
Honestly, ọmọ ni ẹ.
Ẹ ṣé.
Báwo dẹ̀ ní ṣẹlẹ̀ ni?
Ẹ ṣé. Ẹ ṣé. Ẹ̀yin méjèèjì, ẹ lọ bí iṣẹ́ láàárọ̀ yìí.
Èmi ti ṣe tán, mo kàn ń dóde colleagues mi tá a jọ ń lọ ni.
Ẹ abẹ tó bí 12 kí mi tó jáde kí tó lọ bí iṣẹ́ máa lọ.
Ẹ pẹ̀lẹ́ tí ẹ yá ṣẹ́.
All right.
Ó dàbọ̀.
Okay. Okay.
Níbo ló dà?
Kàmọ́lì, ó kàn lójú mi ò fi ríran rárá rárá. Kàmọ́, every day, every time tí n bá ti ń fi ojú kan ọmọ Èjìdé yìí, ó kàn máa ń dàbí ọmọ tuntun lójú mi ni. Ọmọ yìí fine mẹ́. Kàmọ́, ṣé kí n má parọ́ fún ẹ? Ní òní yìí ni kò ní dọ̀là.
Níbo ló ń lọ?
Lónìí ni kò ní dọ̀là, mo gbọ́dọ̀ mọ̀ bí tọmọ yìí ń gbé.
Wọ́n bí ọ̀gbẹ́ni talifẹ́tẹ̀lẹ̀ Èjìdé o ò dá kankan mọ̀ rárá, o ṣojú bójú fúlà tí o ríran wo wàhálà ò lè gẹ̀ẹ́tì ẹ̀. Bó ṣe ń lọ yẹn tó bá gbọ́kadà ẹ̀ bó ń lọ báyìí wo àfi tó bá rọjú lẹ̀ báyìí ṣojú báyìí nìkan ló lè fi gẹ̀ẹ́tì ẹ̀, bọ́ tó bá ṣe bẹ́ẹ̀ o ò lè gẹ̀ẹ́tì ẹ̀.
Kàmọ́lì, olórí burúkú ni ẹ. Kàmọ́lì ò ti ya wèrè, ọ̀rọ̀ ẹ yé mi. Ókè, o ò fẹ́ kí n fẹ́ ọmọ yìí ni, ó ṣe jẹ́ pé nǹkan tó bá ti da, tó bá ti wù mí ló máa fẹ́ wù ẹ́. Irọ́ dẹ̀ ló pa eléyìí o, mi ò sọ ẹlẹ́mi eléyìí o, máa fẹ́.
Ó dà fẹ́ tẹ̀lé.
Ẹ
Tó bá ti tẹ̀lé, tó bá ti gẹ̀ẹ́tì ẹ̀, kí ni mo sọ? Tó bá ti gẹ̀ẹ́tì ẹ̀ kéku. Èmi sọ bẹ́ẹ̀ fún ẹ, kéku tó bá gẹ̀ẹ́tì ẹ̀.
Ẹ
Ó dà wá wá tẹ̀lé sẹ́ẹ̀.
Ẹ tó kọ́dà bá wa ń lọ, báwo ibo ló máa wọ̀?
Àní mo sọ fún ẹ pé tó bá fẹ́ gẹ̀ẹ́tì ẹ̀ má ṣẹ́jú o, ìwọ kàn ránjú lẹ̀ báyìí má tẹ̀lé. Ṣùgbọ́n tó bá lè ṣẹ́jú o ò lè rí, tó bá rí ó dà parí fúnra ẹ̀ tó bá ti rí.
Má wọrí, jẹ́ máa dóde tí mò ń dóde.
Èwo lórí burúkú kan nílé? Nonsense. Ó fẹ́ kórè burúkú bá mi lórí. Ẹ̀hẹ́, kí ló dé?
Guy, ṣé gbogbo nǹkan tó ń ṣe kò tí ì tó yẹn? Sórí ẹ fi hàn pé nǹkan tá lè wá solution sí gbogbo nǹkan tó ń rí. Gbogbo nǹkan tó ń rí, ìwọ náà mọ̀ pé ó abnormal.
O ti wọ wèrè. Wò ó jẹ́ ti sọ fún ẹ. Ṣé ilé tó wò yìí, ilé mi ni. Mo ti sanwó ilé, mo sanwó iná, mo dẹ̀ sanwó mi. DSTV ló wà lẹ́yìn, mo ti sanwó ẹ̀ sílẹ̀ one month ni. Màá tún wá wà, màá tún máa sanwó ẹ̀ mọ́. Ṣé yẹ jọ torí tọlọ́hun má wà mí o. Jẹ́ kí n kúrò nílé ìfún ẹ náà. Má gbére lọ torí pé mo ti mọ̀ pé ó ti mẹ́ńtà. Ìkan tí ó rí tí mo rí, wọ ò rí. Mo sọ pé mo rí ẹ̀bọra, mo rí ìwìn, àlùjọ ńlá ọ̀dọ́ gbé wálé, oní kò rí bẹ́ẹ̀. Ṣé wàá mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀ ń sìn? Má wà mí o.
Má wá mi o, tó bá wá mi wá wàhálà. Tó wá mi, ó wá ṣòro. Tó bá ní pé o fẹ́ mọ ibi tí mo wà lásán, ọmọ àwọn ibi tí wàhálà wà. Jọ tó tọ́ lọ́wọ́, ilé ilé, màá gbé bẹ́ẹ̀ lọ.
Ọ̀rẹ́ mi ti ní ìṣòro. Ìṣòro ń bá gbé gidi.
Bobo, how are you? Àwọn rooms wo ló wà nílẹ̀?
I need for 5,000, I need for 6,000, and I need for 65,000 and 10,000, sir.
5,000, 6,000, 6,500 and 10,000.
Yes, sir.
I think I should go for the 6,500.
All right.
Okay. This is 7,000 naira. Thank you, sir. Go on and manage it, 500 naira. Where's the key?
Ah, ẹlẹ́dàá mi, mo sọ fún ẹ. Àbí mi ò sọ fún ẹ Yẹ́misí? Mo sọ, mo níwọ̀ ọmọ mi ti change. Ẹlẹ́dàá mi, mà ṣàánú mi. Mà ṣàánú mi, Ọlọ́run mà gbà mí, ẹlẹ́dàá mo ní kí bọ́ ni mo ti kọ orí eléyìí báyìí.
Ẹ mi ní sùúrù, n kò jọ tó bá ń ṣe ṣé èké rí nǹkan tó máa ń rí ni.
Ibi tí problem wà kankan nìyẹn. Ibi tí problem wà nìyẹn, gbogbo nǹkan tèmi bá rí, gbogbo tèmi rí tó dáa, tọ́rẹ̀ mi bá rí, ó lè dàbí ẹ̀bọra lójú ẹ̀. Èyí tó fọ́ níbẹ̀ ni wípé mi àtọ̀rẹ́ mi lọ sí ọjà níjọ́ kan. Ọ̀rẹ́ mi wo ìyá aláta. Ọ̀rẹ́ mi mú eré ni. Ọjọ́ tí mo sọ yìí, díẹ̀ ló kù kó kó sẹ́nu tírélà. Nígbà tí máa béèrè lọ́wọ́ ọ̀rẹ́ mi pé kí ló fà á, ọ̀rẹ́ mi ní ìyá aláta tó ń ta ata fún wa. Ìyá ọ̀rẹ́ mi sọ pé òun rí ìwo lórí ẹ̀. Èmi àtọ̀rẹ́ mi wà nínú mọ́tò. Àfi pọ́lẹ̀sì bọ́lọ́kadà ṣe kọjá nìyẹn. Ọ̀rẹ́ mi shock. Ó ṣe bí gírí ló gbọ́ ọ̀rẹ́ mi. Nígbà tọ́rẹ́ mi máa sọ fún mi, ọ̀rẹ́ mi sọ fún mi pé ọlọ́kadà jọ lion lójú òun.
Ta ni mo ṣẹ̀? Ta ni mo ṣẹ̀ tó fẹ́ fi bí ọmọ mú mi? Kò sí wèrè ràn mí, kò dẹ̀ sí ọ̀ bàbá yín. Lẹ́yìn bẹ́ẹ̀ kí n ti kò. Ẹlẹ́dàá mi.
Mummy, òbí yẹ kẹ́ pé pásítọ̀.
Ẹ pásítọ̀, jọ̀ọ́ torí Ọlọ́run. Ibo gangan ló wà wà báyìí?
Mọ́mì, mọ́mì, mi ò rí.
Ayé mi ò.
Mi ì lè sọ pé bí báyìí ló wà. Ó kàn déédéé jáde ni.
Tèmi bá mi.
Èyí tó tún wá fọ́ ní jù ń bẹ̀, ó ní pé ọ̀rẹ́ mi máa ń ṣe bí a kà níyàn ṣe gangan gan. Kò yé mi, mọ́mì, mọ́mì kò yé mi.
Kí ni pásítọ̀ wọ́n mi dà? Ẹlẹ́dàá mi, kò sí wèrè ràn mí, ẹlẹ́dàá mi ṣàánú mi, bá tọmọ lọ́mọ jẹ́, mi bá tọmọ lọ́mọ jẹ́ o. Ẹlẹ́dàá mi.
Àwọn olórí burúkú ó kó sì wá bá mi nínú ilé. Ó gbà yẹn sílé, ó di wàhálà, ó gbá lùjọ̀nù wa. Fúnra ara mi pamọ́ bíbá mi lè wá kú. Who is there? Call in o. Ìgbà sí ọlọgbà ọlọgbẹ́ bọ́lá wálé fún mi.
Ẹ káàsán. Fine. Wọ́n lè fẹ́ make order.
Ṣe ẹni pàǹdù yàn?
Ó wà.
Ẹ̀fọn ńkọ́?
Ó wà.
Irú ẹran wo lẹ ní?
A ní bọ̀kọ̀tọ̀ wa ní ṣákì.
Yé! Kí ló dé?
Kí ló mú yín? O, orí mi.
Jọ ẹ wo, mo rí yín. Ọlọ́run, mo rí yín. Ah, ìwọ nílé lórí yín yìí.
O ti rí mi nìyẹn o. Ṣó ti gbọ́ mi? Ọ̀nà àti jẹ àti mu tèmi leléyìí o. O ò gbúdọ̀ sọ nǹkan kan fún anybody. Ṣó ti gbọ́? Ṣé bá? Mẹ́nu mọ́ náà ń pè bẹ́ẹ̀. Ṣó ti gbọ́ mi? Ṣé ebi ṣì ń pa ẹ́ kí lọ bá ẹgẹ́ tó ń jẹ ní kitchen?
Mo ti yó.
O ti yó. Omi tútù ńkọ́? Ó dà, má gbàgbé nǹkan tí mo sọ fún ẹ.
Mo dáràn. Ta ni màá pè? O, mi tiẹ̀ lè pẹ́ ní kọ́kọ́. Mo lè sá kúrò nílé o. Ikọ̀ ẹni mo sá kúrò nílé fún o.
Mummy, bí ṣe ń ronú yìí, Ò lè solve matter o. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ wòlíì tàǹtí Bọ́sẹ̀ sọ yẹn. Wọ́n ló wà tested and okay. Tó bá ṣiṣẹ́ báyìí, ó ló máa ṣiṣẹ́ bíi magic ni. Ẹ jẹ́ ká lọ síbẹ̀.
Pásítọ̀ wa ńkọ́? Ṣé bí iṣẹ́ àwọn pásítọ̀ wa ń ṣe lórí ẹ̀?
Pásítọ̀ wa ṣá. Pásítọ̀ wa tó yẹ pé tàbá débẹ̀ ń sìn, wọn ní ká kúnlẹ̀. Tàbá ti kúnlẹ̀, tàbá ti gbàdúrà, wọn ní kẹ́ máa lọ lé o. Tó bá ti délé, kẹ́ gbàdúrà, kẹ́ máa gbàwé. Ó ti tán.
Ó dáa, àti pásítọ̀ àti wòlíì, ọ̀nà tá a fẹ́ ṣe lórí ẹ̀ náà dà. Jẹ́ ká tiẹ̀ ṣe gbàdúrà kan mọ́ etí ẹ̀ ṣe fẹ́ sáré ẹni wálé náà.
Ṣé nǹkan tí mo sọ bẹ́ẹ̀? Tàbá lọ sọ́dọ̀ wòlíì yẹn sí, wọ́n bá wa fà wálé. Ó ti tó nìyẹn.
Ọlọ́run ẹlẹ́dàá mi ṣàánú mi.
Ẹ jẹ́ á lọ o. Ẹ jẹ́ á lọ o.
Mo máa ń bẹ̀ lórí àwọn ọmọ mi. Mi ò pé kí tọmọ lọ́mọ má dà. Mi ò rọ aburú sọmọ lọ́mọ. Ìwọ Ọlọ́run Elédùmarè, mo fẹ́ kó fi wá mi ṣèdájọ́ fún mi.
Alpha, where are those babes now? Ó pọ̀, Alpha. Kí ni Chelsea náà? Kí ni Chelsea náà? Ọmọ ṣé mi ò bọ̀ ni? Ọ̀rọ̀ tó máa mọ́ pa ìlélẹ́yìn.
Ọmọ ìranu làwọn pípẹ́ yẹn ń gbàjà. Ìranu làwọn ń gbà. Àwọn Chelsea yẹn mi ò bọ́ọ̀lù.
Wá kí ló ṣẹlẹ̀ àwọn àbúkù lọ.
No, ṣé ìwọ ń wo bọ́ọ̀lù? Ìwọ ń wo bọ́ọ̀lù?
Ẹbí ó bọ̀ wá ní Chelsea. Ó yá, jẹ́ kí n break heart yẹ.
Má máa sọ̀rọ̀ bẹ́ẹ̀, it make sense.
Jẹ́ kí n break heart. Chelsea ni mo gbá.
Hello. Ẹ̀yin guys, what's up now? Yẹ mú bọ̀bọ̀ kí ló happen? Èyà Jídé Jẹ̀ǹdọ̀, ẹ̀yin tèmi kí ló?
Ó yá baby.
Dípò the king, Dọ́lápọ̀ bọ̀bọ̀.
Ọmọ yẹn ló tí mo yẹ tí mo yẹ tí mo yẹ jọ àrí àpọ̀nà.
Ó chop nothing. Gbà sílẹ̀, gbà sílẹ̀, ó ti pàdé mi lọ́wọ́ bọ̀.
Ọmọ yẹn lè bẹ́ẹ̀.
Ó ga ẹ̀yin guys, enjoyment ń sàn.
As usual na, ó ṣe àyè.
A ṣáà lè para wa.
Èmi gan dira wá tilétilé ni, àjọ máa ṣe tílẹ̀ àti mọ́ ni.
Báyìí jù.
Anyway, ẹ̀yin guys, ẹ̀mí ìtọ̀rẹ́ mi, ẹ ṣáà ti rí princess. As a princess, ọmọ tó ń sọ, ọmọ tó ń gbọ́, one and only princess tó hot ní town lọ́wọ́lọ́wọ́.
Princess. Orúkọ ló rọ ọmọ.
I'm Princess.
You know what they call me? They call me EMI.
Wọ́n ti rí ẹ.
Ọ̀dọ̀ máa rí pé combination wa máa make sense gan.
Okay, nice meeting you.
I love your smile.
That's my guy, the king.
Hello.
Eh? Really? Say what?
Ẹjọ́ wà látàárọ̀ ló lè sọ pé òun kí ló ṣe.
Ṣọ́ọ̀ṣì yóò ní.
Ẹ báwo ni ìyá ìṣòro bó ṣe máa ń ṣe? Ó máa ń ṣe pa.
Ẹ gbà mí, ọ̀rẹ́.
Adékúnlé.
Tóyìn, nígbà wo ló wọlé?
Ọlọ́gbọ́n ló lè yé. Ìwọ̀n àwọn òmùgọ̀ wọn kàn máa wò bọ̀ bó ṣe ń wò mí. Kúnlé, alápá máa ṣiṣẹ́, alọ́wọ́ máa mọ̀ ọ́ lò, alẹ́sẹ̀ máa mọ̀ ọ́ fi rìn. Ìwọ rò pé o lè gbá mi.
No, no, no.
Má ṣe o. Èyí tá láìfimọ̀ kan fi ń ṣe rẹ̀, òun ló pọ̀ jù. Láti ìjọ́ tí wọ́n ti rán mi sí ẹ, tí mo dẹ̀ ti ṣèlérí pé mo máa jíṣẹ́ fún ẹ, àtijọ́ yìí mo ti dé sínú ayé ẹ, tí ìbànújẹ́ ti wọlé tọ̀ ẹ wá, tí ohun burúkú ti wọlé tọ̀ ẹ wá, èmi dé tiẹ̀ torótoró ni, mo dé tiẹ̀ tìkàtìkà, mo dé tiẹ̀ tẹ̀gbìntẹ̀gbìn, nítorí pé ọmọ tí yóò bá gbọ́n níṣẹ́ ló máa kọ́.
I'm sorry.
Níjọ́ tó wà ní restaurant tó jókòó tó lérò wípé o ti rí nọ́mbà mugun, gbogbo bó ṣe ń ṣe pátá ni mo rí, ṣùgbọ́n ẹni tó bá lòun lòun gbọ́n jù láyé yìí, ẹni tí ó gbọ́n gangan ló máa kọ́ òmùgọ̀ tó ń pèrè ẹ̀ lọ́lọ́gbọ́n. Ó gba nọ́mbà mi, ó bẹ̀rẹ̀ sí pè mí, ó wá sílé mi, ó wá ń sọ cock and bull stories. Obìnrin kan o, pẹ́pẹ́sẹ́ o, ó já ẹlẹ́ o. Ṣé gbogbo ìbéèrè tí mo béèrè lọ́wọ́ pátá, òun ni mo ti mọ èsì tó bá fún mi. Ọ̀rẹ́ mo fi ṣe wípé ẹni máa kú ó padà ẹni tó máa pa. Ṣé nígbà tí mo dé ilé ayé ẹ̀, ó yẹ kí n sáré pa ẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ ni, àmọ́ mo tún ní kí n fún ẹ ní àǹfààní bóyá o tiẹ̀ lè yíwà padà, gbogbo ìwà burúkú pátá tó wà lọ́wọ́ ẹ̀ bóyá wà tiẹ̀ yí padà. Àmọ́ kàkà kó sàn lára ọmọ ìyá jẹ́, ó tún fi gbogbo ọmọ ẹ̀ bí obìnrin ni.
Wọ́n á rí wípé o ò ní ọ̀rọ̀ gbọ́, o ò fẹ́ kankan ṣe ní ayé tó wá. Ọ̀rẹ́ ẹ̀ tó ti jọmọ àgbà tó rí mi sójú, ó tún ṣàlàyé fún ẹ, ṣùgbọ́n ìwà wòǹbílíkì wọ̀bìyà olè ibi tí mo ṣe sí mo máa jẹ́ bẹ́ẹ̀, òun ni ò jẹ́ kó rí mi. Ọ̀rẹ́ ẹ̀ Dọlápọ̀ ó rí mi, ó dẹ̀ ṣàlàyé fún ẹ, ṣùgbọ́n o ò gbọ́. Ṣòro àtò òun wò yìí wọ́n pè ní Emèrè Finance. Àwa tá a bá wọlé onílé, ikú wọlé tọ̀ wá, tá a bá wọlé onílé, àrùn gbèdè. Ṣùgbọ́n ibi tá a dé yìí ló parí ìrìn àjò ẹ̀ sí. A máa pàdé lódì kejì lọ́hùn, ó dìgbà.
Kó tún kú ẹ lọ́rùn mi ìyẹn rárá.
Màmí, nǹkan tí mo rí ni mo sọ fún yẹn o. Okay now, ẹ jẹ́ kí n ṣàlàyé fún bẹ́ẹ̀ kò yé yín dáadáa. At times, màá kò máa rìn lọ o. Mo lè rí láàrin gbogbo àwọn táwọn rìn lọ, màá kàn rí pé ẹsẹ̀ gbogbo àwọn rìn lọ tẹ́lẹ̀. Màá kàn rí pé èèyàn kan ó sorí kodò, ó dẹ̀ forí rìn lọ. At times mo lè wà ní club pẹ̀lú àwọn pàdí mi. Màá kàn rí pé táwọn obìnrin bá máa wọlé báyìí, òkú ni wọ́n máa jẹ́ gbogbo wọn. Mo gbà ṣé ayé mi rẹ̀ tí wọ́n bàjẹ́ báyìí sí.
Ayé ò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Ayé ò ní bàjẹ́ lójú ẹ̀. Wá ẹgbẹ́ náà mo fẹ́ bẹ̀rẹ̀ ìbéèrè kan lọ́wọ́ ẹ̀. Jẹ́ kí n bèrè kíní kan lọ. Ṣé o lọ bá wọn ṣe bóyá o fẹ́ lọ ṣùgbọ́n owó? Ṣé kìí ṣe kó bá wọn lọ?
Oh, kí ni màmá ẹ̀ tún wá sọ yìí? Màmá ẹ mọ orí ọmọ tẹ bí náà. Akọ lásán lèmi lè ṣe. Mi ìnágbára gbogbo kan tó bá ti jọ̀gẹ̀dẹ̀ lọ mi ò kí jẹ́. Ah, oh my God.
Mami, mami, ṣé mo kí mo ti sọ fún yín pé ká lọ sọ́dọ̀ wòlíì látijọ́ yìí? Ẹ dá mi lóhùn. Ẹ jẹ́ ká lọ síbẹ̀, á lè fẹnu ara ẹ̀, wọ́n lè fi ṣàlàyé.
Ẹ ó dáa, a sì máa lọ sọ́dọ̀ wòlíì, bọ̀ tó máa wà nígbà ìfúnjọ́ mẹ́ta. Bóyá ibi tó wà lọ́hùn yẹn, bóyá àwọn ẹ̀mí Kẹ́mi kan ti wà ń bẹ̀ ló ń rí. Tó wà wà níbà yìí, máa fojú wò. Tó bá yẹ pé bákan náà ni, àwa lọ síbẹ̀. Àbí?
Bẹ́tà màmí, ẹ ṣé wo mi yìí sí, mi tiẹ̀ wá lọ mọ́. Ọ̀dọ̀ ẹ wo ẹsẹ̀ yìí wá tiẹ̀ sùn sí. Ẹ bá wọn ní nǹkan tó ṣe mí.
Ṣé nǹkan yìí ti fẹ́ yí wọn báyìí torí Ọlọ́run?
Gbogbo ẹ̀ bó ṣe ṣe báyìí torí Ọlọ́run ẹ́.
Ẹ wo bó ṣe ń ṣe ẹ̀wò ẹ̀wò, ẹ jẹ́ lọ sọ́dọ̀ wòlíì sí
Ó
Nǹkan tí mo rí ọ̀dà.
ni o.
ṣe bí wọ́n sọ pé wòlíì ó sì lè kó tó bá di lọ́la ká lọ. Jẹ́ lọ lọ́la bí.
Ẹ jẹ́ kó súnmọ́ yẹn wò.
Ṣé bó ṣe jẹ́ nìyẹn ìyá wa?
Bó ṣe jẹ́ nìyẹn.
Bí ọ̀rọ̀ ọmọ yín ṣe rí nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ fúnra ara yín náà ẹ ti mọ̀ pé ọ̀rọ̀ ilé ayé ogun ni.
Bẹ́ẹ̀ni.
Béèyàn lówó nílé ayé ogun ni. Béèyàn ò ní ogun ni. Ohun gbogbo lẹ̀ṣẹ̀. Bá a lówó ẹ̀ṣẹ̀. Àgàgà kéèyàn má ní ẹ̀ṣẹ̀ ni. Ìyẹn làwọn alàgbà fi sọ pé díẹ̀ ọmọkùnrin ò tó. Èèyàn máa gbìyànjú ni. Ẹ gbọ́ àwọn Yorùbá ni wọ́n ní ìyànjú ni wòlíì ń gbà. A gbọ́dọ̀ gbìyànjú àti tẹ̀síwájú. Àmọ́ ní orúkọ Jésù Kristi, ní ìtí ẹ ti tẹ̀lé Ọlọ́run, ogun alẹ́ ni má dẹ̀yìn, Ọlọ́run á gbé yín borí ẹ̀.
Àmín Jésù.
Ọ̀tá alẹ́, ọ̀tá òde, Ọlọ́run á gbé yín borí wọn.
Àmín Jésù.
Àhá, ẹ gbọ́rọ̀ Ọlọ́run kan ni. Ó ní wàhíì nàjú ń dàná, inshallah làwọn gálíbù náà. Ogun àfàtó àléèbá ó ti dẹ̀yìn lẹ́yìn.
Àmín Jésù.
Ó ti dẹ̀yìn.
Alàgbà, àyà nu Kùránì lẹ tún sọ yẹn.
Ẹni ayé àánú Kùránì ni. Ayé àánú Kùránì yẹn ń kọ́.
Ọ̀rọ̀ Ọlọ́run.
Ọ̀rọ̀ Ọlọ́run ni. Ogun ilé ayé tẹ̀ ń rò yìí, ṣé ẹ rò pé bí ogun Ifẹ̀ àti Mọdákẹ́kẹ́ tó máa tán bọ̀rọ̀ ni? Kì í ṣogun Afghanistan, ogun ilé ayé kì í tán. Àmọ́ ní agbára Ọlọ́run, ọlá wàlá haúlà wàlá kùwàtà ilà bìlà ilẹ̀ àlíulẹ̀ àti. Ẹ lọ mọ́mọ́ náà wá.
Ó dáa, alàgbà. Ẹ ṣé.
Ogun ti ṣẹ́ látẹ̀ní lọ.
Ẹ ṣé mo dúpẹ́ o.
Ẹ lọ mọ́mọ́ náà wá. A ti ṣẹ́gun, ẹ ti ṣẹ́gun ọ̀tá, ẹ ti rẹ́yìn òdì. Èmi ò borí ìṣòro ni, èmi ò borí ìṣòro dandan, bó ti wù kógun lè tó, ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni wọn ò ní sin mọ́ òkú rẹ̀. Èmi ò borí ìṣòro dandan. Ha! Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ kú kalẹ̀ yá wa, àbí àmọ́ ẹ kú ọ̀rọ̀ ọmọ, ẹ kú iṣẹ́. Ṣe rí gbogbo ogun tó ń bá arákùnrin ìfira, gbogbo rẹ̀ ni Olúwa ti fi wọ́n wá. Àmọ́ ní ìtí ẹ ti tọ̀ Jésù Kristi wá yìí, ìmọ̀ ọ̀tá pátápátá gbogbo ẹ̀ ti dòfo.
Ẹ dìde, ẹ jẹ́ ká gbàdúrà. Arákùnrin, wọlé. Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, gbogbo ogun ilé ayé ẹ kó parẹ́ látòní lọ.
Àmín Jésù. Àmín Jésù.
Olórí ogun ilé ayé tó ń bá ẹ fínra kó di àfìsẹ́yìn látòní lọ. Ogun àmúbọ́ kó kúrò nílé ayé rẹ̀.
Àmín Jésù.
Ogun àfàtó kó parẹ́ nílé ayé ẹ̀ látòní lọ.
Àmín Jésù.
Tí ó bá ti ń nawọ́ kó máa rí mú.
Àmín.
O ò ní bá ọ má mú bọ́ mọ́. Àjíyọ gbóngbó afafẹ́fẹ́ ṣòro lórúkọ tá a pè kú, ikú ò ní ọ̀pá. Ọjà mórèmú òbọ̀ lórúkọ tá a pè sa òkú, àrùn ní ọ ṣe, àrùn ní ọ ṣe. Ọjà mórèmú òbọ̀ lórúkọ tá a pè sa òkú. Ìwọ ti gba pọ́npọ́n lọ́wọ́ ọkú, ó ti fi darí ikú. Bí ikú bá wá kọ̀ tó tún lóun ò ní jẹyin pẹ́pẹ́yẹ, wá sọ fún wọn pé ìwọ ti do kìyàkìyà, ikú ò ní ọ pa.
Àmín Jésù.
Nítorí pé o ti dọ̀yẹ̀kú, o ti bá a múlẹ̀, kó mọ̀ ṣe dà ọ́ lónìí. Inú bíbí ẹrú ló máa ń pẹrú, ẹ̀dọ̀ fúnfún wọ̀fà apá wọ̀fà, adífá fún òfúà nígbà tí ń bẹ láàrin àwọn ọ̀tá ayé. Bí kò bá ń ṣẹgbẹ́ rẹ̀ ṣe, ọ̀tọ̀lẹ̀yẹ̀kú ó yà ó sí. Gbogbo ẹ̀mí èṣù tó wà lágbègbè rẹ kí wọ́n parẹ́, nítorí pé ìwọ ti dọmọ awo lónìí, ìwọ ti dọmọ awo lónìí. Ikú kì í pọmọ awo, ikú kì í pọmọ awo, ikú ò ní pọmọ awo. Ó ti dọ̀yẹ̀kú, ó ti bá a múlẹ̀, kó mọ̀ ṣe dà ọ́. Tó o bá ń lanu kó máa rí wí.
Mo fọ́ ọ, mami, níbo la wà yìí?
Chọ́ọ̀chì la wà yìí.
Church lélẹ̀. Ah, shrine la wà.
Fún àbí báwo? Alàgbà ṣe tí ó tuntun bẹ̀rẹ̀ nìyẹn o.
Ẹ jọ, aṣọ wọn náà wọ̀ yìí.
Ó ti bẹ̀rẹ̀ ṣe ti.
Arákùnrin,
Bó ṣe ń ṣe nìyẹn.
Ẹ jọ tó tọ́ lọ́rùn, ẹ má nọwọ́ àwọn sílẹ̀ ilé ẹ̀gbà. Efele.
ẹ ṣe sùúrù. Ṣe rí àwọn ẹ̀mí èṣù tó ń gbénú ẹ̀, àwọn ni wọ́n yìí ń bá fínra, àmọ́ ní báyìí gbogbo wọn máa dègbé.
Àmì Jésù, àmì Jésù.
Jésù Kristi wọ́n máa dègbé.
Ẹ jẹ́ kí n lọ bá. Mo dáná, mo dáná o.
Ẹ̀fọ́ kí ló ń ṣẹlẹ̀ yìí? Èmi gan ti fọ́ fọ́mọ yìí o, ó ká mi.
Ọ mọ̀ pé gbogbo àjálù tó ń bá ọ yìí, ọwọ́ ara rẹ ló fi fà á. Ìwọ ló fọwọ́ ara rẹ fà á. Bẹ́ẹ̀ ni, mo lè fòyí, mo lè fòyí, ńlá kéré fi dáńtàn. Nítorí pé àyà níní tọrọ pọ̀ ní pé ọ lè wọ gbòòrò kọ́ wọ gbóògùn nu, o lè mọ tí ń bẹ lábẹ́ aṣọ. Òun ló jẹ́ káwọn ọ̀rẹ́ rẹ̀ ó dán wò. Díjú rẹ̀. Adésọyè o, Adésọyè o, ọlọ́mọ alànà tààrà kan yè, ọlọ́mọ tá a kókun yè lé lọ́wọ́. Adésọyè, tó o bá sọyè fọlọ́dùmarè tán, kó wá sọyè tiẹ̀ fún ọ. Ọlọ́mọ tá a kókun yè lé lọ́wọ́, tó o bá kókun yè fọlọ́dùmarè tán, kó wá kókun yè tiẹ̀ fún ọ. Àsọyè báyìí ni ti gúlú sọ, kí yè rẹ ó sọ.
Bedsheet àti change inú yàrá ẹ̀ kò ń ṣọ̀rọ̀ mẹ́fà torí ti ẹnìkan ọmọ mi lára gan ṣe rí. Kí ló dé?
You dey craze?
You dey mad?
You dey mental?
You dey craze?
Ṣé mi ní chance ilé ẹ̀rọ mọ́ ni?
Ẹ ọ̀rẹ́ wa ọ̀gbẹ́.
Sí yàrá àwọn
Gbogbo ara ẹ̀ jọ.
Kí ló ṣe yìí?
Mo jẹ́ kó yé pé gbogbo àwọn wèrè tó wá síbi wọ́n ba bedsheet wa jẹ́ náà.
Bad boy.
Ọmọ ọdún kan náà lè.
That means mi lẹ́nu nínú yàrá pàdé mi.
Wọn lọ kó lẹ́nu bọ àpàdé mi làánú àwọn abára wa sọ̀rọ̀. Fact ló ń sọ, ṣọlá àwọn ọmọ tó gbé wáyé ó ti pọ̀ jù. Àwọn ọmọ yẹn ti pọ̀ jù. Ṣọlá finish part ó máa ń ṣe nǹkan kan, àwọn ìyá arúgbó, àwọn ìyàwó lé. Nígbà àwọn ìyàwó lé yẹn ní ìmọ̀ àwọn àlejò kó lè ó lè ti lóyún.
Ohun kan mẹ́rin ló máa ń fa step back fún yàn, ṣé òun ni?
Ilé Yorùbá wà kí polówó sùn.
Yes! Jóná jọ torí tọ́ lọ́rùn àti olóyún.
Wọn tó bí wọn ò mọ ni. Wọ́n lè ṣe bí egbò ṣòṣọ́ ọmọ Yorùbá ni.
Ẹ ti yá wèrè. Wọ́n fi Ọlọ́run bá ṣí ẹ̀rí. Màá lá ẹ lórí kò sí ọ̀nà tó bá ṣẹlẹ̀.
Wọ́n náwó lórí bọ̀bọ́ yìí lọ́wọ́. So tó olóyún bá gbéra ẹ lẹ́sìn wàá wọ̀.
Ok, jẹ́ kí n bèrè nǹkan lọ́wọ́ ẹ̀. Àti nǹkan kan tí ẹ pàdé ìyàwó ọba kan dẹ̀ láìka ẹ̀ gan, wọ́n dẹ̀ sọ pé ó ti fi ọba, ọba tí ń gorí ẹ̀, wọ́n máa gorí ẹ̀ mà ní.
Ìyàwó ọba
Mo fi Ọlọ́run bá ṣẹlẹ̀ náà yín simple pass. Ó ní dé ìyàwó ọba.
No, nígbà sọ fún mi pé tíyàwó ọba bá làálẹ̀ báyìí kó ní ó yá wá wọ̀ wá wọ̀.
If you do am lọ́dẹ̀ wá ní ah ṣé o wà ó máa bọ̀ sọ̀dá ó lè jẹ́ bọ́. Kí ló sí fún July? Kí ló wà ní ẹ̀bọ? Ẹ̀yìn àtẹ̀kọ́ very very simple something.
No, as in woman tó yẹ pé ó wà tó yẹ pé ikùn ẹ̀ ó tó báyìí. Tó kàn ní pé ọmọ ọba kí ló ń ṣẹlẹ̀ kìnnìkan kìnnìkan ṣé o máa.
Èmi di.
Wá.
Ọ̀ya fífò ní sí.
No, you too. I don't dúró dúró, hold on. Leakage tó ń pè ní aka you know where kò fi ìtẹ́ o. Tẹ́lẹ̀ bèrè last one lọ́wọ́ ẹ̀. Tó bá lọ pàdé ìyàwó babaláwo or ìyàwó sheik or ìyàwó àwọn àfa ńlá yẹn àbáwọn wòlíì ńlá yẹn, ó máa
Ṣé babaláwo ni mo máa bì? Yé well done. Wà á lára babaláwo náà.
Wo ọ̀rẹ́ mi, ó dàbí pé bọ̀bọ́ yóò ń ṣe woman being mọ́. Ah, vampire ni. Abeg make I change angle.
See, if you change angle, you gonna change angle. I swear with my life, màá jẹ́.
Ọ̀rẹ́ mi, náà kò wù mí dáadáa o, jọ bóyá mi make sense o. Bóyá ìwà yín ṣe mí o.
Kí ló ti ṣẹlẹ̀ náà?
Because táyọ̀ bá ṣe mí, mi ní mú iPhone mi kí n mú fún Bíọ́lá kí wọ́n á máa lo tọ́nà sọ́bẹ̀.
Ẹ sórí ọ̀rọ̀ ẹ̀ àmọ̀nà bí ní Ọ̀yọ́ ni. Òun náà ti mọ problem tó ní ọ̀rẹ́ pé ikú owó ló máa pa ẹ̀ má sọ tán. Kò yẹ but ọ̀rẹ́ ó ní ọ̀rọ̀ tí mo fẹ́ sọ. Ọ̀rọ̀ Dọ́lápọ̀ táwọn sọ yìí.
Tó náà fẹ́ gbómi ra bí.
No, mo notice nǹkan. Sórí ọ̀rọ̀ Dọ́lápọ̀ tàṣọ tá fà ń bí báyìí.
Ṣé tàbí ń ṣe níbi tó ń jam talk tá ń yé?
Má rò bẹ́ẹ̀ o, ọ̀bọ̀n yẹn serious o. Mo á rò pé ṣé o believe pé tó bá fi òpin ajá síyàn lójú nílẹ̀ Yorùbá, ṣo believe kan wáyé kiri?
Wọ́n ti máa ń sọ ọ̀bọ̀ inú o. Ní ìrírí o, bọ̀ wọ́n sọ pé ó rí o. Tẹ́gbẹ́ tí wọ́n bá try ẹ̀, wàhálà á rí ìyá pé wọ́n bá. Ah, no, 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 mo ti máa ń gbọ́ tó máa ń sọ bọ̀ mi rẹ̀ ń tó ṣẹlẹ̀ sí rí ẹni tó lò fún rí mi ìrírí o, kì má parọ́ o.
Why tó wáyé ká wá ajá? A lè má yẹ kó jẹ́ local, bóyá bí àwọn Alsatian dogs yẹn or àwọn police dogs yẹn, ká kọ́ yọ pé ojú ẹ̀, ká dẹ̀ fèsì lójú, ká tẹ̀ wọ́n nǹkan tó máa ṣẹlẹ̀.
Ah, ọ̀gán tí ń fọkọ̀ báyọ̀. Ah, wàláì. Ọ̀rọ̀ ọgbọ́n fẹ́. Ah, o mọ̀ pé nǹkan tó sọ yẹn ó ti wà expensive jù ni. Ah, má débẹ̀ rárá. Àwọn ọ̀rọ̀ ní pé fíìmù yẹn a máa lè wò tá a bá lè wò rárá ńkọ́.
Àmọ́ wá nǹkan ṣe sí i, wọ́n náà ti dẹ̀jà, wọ́n ló yẹ ká ó yẹ pé wọn kì í sọ nǹkan báyẹn ni.
Àmọ́ bọ̀ level tá a gbé lọ yẹn ti nágbára jù, ó lè má lè dúró wò tán. Ah, ó lè má wò. Bí sùn. Wèrè ti mú wèrè yìí o. Ẹlẹ́dẹ̀. Dọ́lápọ̀. Dọ́lápọ̀. Ti kú. Ẹ̀ wá confirm ọ̀rọ̀ Yorùbá. Tó ní tó bá fi ìpín ajá síyàn lójú, ìrúkúrú ló máa rí. Báwo bóyá àwọn arírìkúrì báyìí. Bóyá àwọn arírìkúrì yẹn máa wò. Òkú bọ́nàbọ́nà.
Bàbá, mo rí àwọn ọ̀rẹ́ mi, wọ́n fi nǹkan kan sí mi lójú, but wọ́n wá sọ wípé ìpín ajá ìpín.
Ìpín ajá náà fi sí ọ lójú lọ́jọ́ ọmọ rírì kúrì tó ń rí. Ojú 16 lajá ní. Gbogbo nǹkan lajá máa ń rí.
Kò sí ẹbọra náà tí ó kọjá tájá ò ní rí. Kò wá sí nǹkan kan náà, wọ́n dán gbàgbọ́n rẹ̀ wò ni, nítorí pé wọ́n náà fi ń yé wọn wípé kò sára tó lè dá. Kó o mọ̀ pé gbogbo ewé kọ́ ni ọ̀jáwé máa ń já ni. Èèwọ̀ ni. Béèyàn bá láyà jù yóò sì kúkú alágbára. Ọ mọ̀ wípé nígbà míì òkú alágbára wọn a máa ṣe sẹ́ǹkùlé ọ̀lẹ. Bẹ́ẹ̀ ni.
Bàbá, just ordinary freestyle lásán ni.
Ìyá Táíwò, ìyá Táyì ẹ̀ wò.
As in, mo kàn fi bá wọn ṣeré, mi really mean ẹ, mo kàn fi bá wọn ṣeré lásán ni.
Sọ́wọ́ eré nìwọ mú. Gbogbo ń tọ́ ń ṣeun. Àwọn àgbà bọ̀ wọ́n ní mọ̀jàmọ̀sá ńlá mọ̀ ìyá kíkanjú lógun. Akin tó mọ̀jà tí ò mọ̀ sá, irú wọn máa ń bógun bòmíì lọ ni. Béèyàn bá lóun mọ̀ jù, àmọ̀jù a máa kó bá nígbà míì.
Ẹ wo bàbá, ẹ jọ̀ọ́ torí t'Ọlọ́run, ṣe rí ibi tí mo dé ìbáyín sìn, ẹ̀yin nìkan náà ló kù tẹ̀lé gbà mí. Ẹ jọ̀ọ́ torí t'Ọlọ́run, kí nìkan tí màá máa ṣe, ẹ jọ̀ọ́.
Ọ̀nà àbáyọ wà, nǹkan kékeré sì ni. Ọ lọ ọjà, kọ́ bá sì lè lọ, kọ́ mọ́ tún rírì kúrì torí ẹbọra pọ̀ lọ́jà. Ọ̀lẹ́ rányàn rí ra ọbẹ̀ tẹnu rẹ̀ ṣe ṣóńṣó wá. Bọ́n bá rà dé, ọmú wa, á wà fi sínú náà. Gbọ́ bá pọ́n ńlá ìyọjú ọ̀tún rẹ̀.
Yé! Bàbá.
Láì pa ewé kan pọ̀ tá ìwẹ̀ kejì tó fi ní rí nǹkan burúkú mọ́. Á sun ni.
Bàbá, ẹ má bínú o. Mo ní mò ń rí kúrí pẹ̀lú ojú yìí. Ẹ wá ní ká yọ ojú ọ̀tún. Ẹ jọ̀ọ́, kí ni màá fi ríran?
Ọ̀dẹ̀ ni ọ́. Ẹyọ kan tó kù nǹkan.
Ah! O, màámi.
Ṣé wàá ti màmá rẹ lẹ́jọ́ wà ní?
Àjọ wà kò yé mi mọ́ ni bàbá.
Orí rẹ ti ń yínú.
Ah!
Wọ́n ń gbé màmá rẹ lé babaláwo.
Bàbá, ẹ jọ̀ọ́ torí t'Ọlọ́run, kí ni nǹkan mẹ́ta tún lè ṣe? Ẹ jọ̀ọ́.
Ẹ̀yin tó bá béèrè nù, ìyún lé.
Ẹ jọ̀ọ́. Ẹ ti lè jù.
Ẹ̀hẹ́n. Ọ wà bí tí wọ́n bá ti ń sin ẹkùn tàbí kìnìún. Ọ wà béèrè lọ́wọ́ ẹni tó ń sìn wọ́n pé ẹ dákun, èwo ló ti tójọ́ méje tẹ́ ẹ ti fún lóúnjẹ? Tán bá nawọ́ rẹ̀ sí ọ, ọ ní ọ sílẹ̀kùn bẹ̀, wọ́n wà tí ọ mọ́. Bẹ́ẹ̀ wọ́n gbọ́dọ̀ sílẹ̀kùn lẹ̀ o. Ọ wà járun mú rẹ̀ ẹyọ méje. Bọ̀bá já wa, àá kàn pa nǹkan kan pọ̀ mọ́ ń bí ni. Àá ilé tìró fún ọ, ọ̀rí nǹkan kan mọ́nu.
Bàbá, irun mú kìnìún. Kìnìún. Bàbá, ẹ wò, torí t'Ọlọ́run, mo fi Ọlọ́run bá bẹ̀ yín. Ṣé rí kìnìún èyí tí ó ti kú?
Òkú bíi bò. Àlàyé ni tó wà láyé.
Bàbá, ẹ jọ̀ọ́ torí t'Ọlọ́run, ẹ ní fojú sunkún ọmọ. Ẹ má jẹ́ káwọn òbí mi fojú sunkún mi báyìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi wá ọkàn mi, bàbá. Ah!
Àṣọ ọ̀láyà. Lọ́wọ́ à ń ṣe bẹ́ẹ̀ ni pé ọ̀lẹ́ wọlé ọ̀lẹ́ gòkè. Ọmọ kékeré ara rẹ̀. Òun tí wòye sọ pé ọláyà, béèyàn bá lóun láyà jù, ikú òjijì nírú wọn máa ń kú. Irú wọn ìtọ́jọ́. Bí ìbá ṣe pé mo wò pé abiyamọ lẹni tó bí ọ kó má fojú sunkún. Báwo bá ṣe máa bá kiri nu?
Ah!
Ṣe ọ tí ìráhàn tí wọn kó ọ̀rẹ́ bò ọ?
Ẹ
Agogo dẹ.
ẹ jọ̀ọ́.
Àwọn àjẹmú kan bẹ, bọ́ bá ti rí wọn làwọn náà rí ọ. Wọ́n wà náà débi pọ̀ sùn kí.
Ah!
Ọba dalẹ́kọ̀ọ́ padà wá.
Alẹ́ ni àbá.
Wọ́n ti rán wọn ní tí wọn ó lò fún àbọ̀ fọ̀ ọ̀ní rírì kúrì mọ́. Orí sọ́ra rẹ̀, orí ṣùàṣùà.
Ẹ ṣé bàbá. Ẹ ṣé bàbá. Ẹ ṣé. Alẹ́ àbá. Ẹ ṣé sà.
Má lagidi lagidi yà káàkiri. Mélòó ni ẹyọ ọjọ́ orí rẹ̀ tó ń láyà káàkiri? Náà la ní ọ̀rẹ́ bá kìnìún yìí tó lè lọ. Bá lọ́ba kọ́ ya ọ̀jẹ̀. Ọkọ̀ ńlá burúkú.
Ìgbàjà. Ìgbàjà. Ìgbàjà.
Kiss. Ẹ̀bọ̀ra lórí, chípàsì lórí, dẹ́gbọ̀dì lórí, nánàánání, òjìrì ó òjìrì. Ó ti rẹ́ bọ́ra ó ti rí, ó rẹ́ bọ́ra ó ti rí, nínú club ó ti rí, nínú ilé ó ti rí. Ìgbà ajá gbéra o, gbéra o, gbéra o, ìgbà ajá gbéra o, gbéra o, gbéra o, ìgbà ajá o, gbéra o, gbéra o, gbéra o, ìgbà ajá gbéra o, gbéra o, gbéra o. Babaláwo nínú club ẹ̀bùrà lóhùn